Orúkọ mi ni Olóyè Yétúndé Babájídé, Ìyálòde ìlú Òjòdú àti aláṣẹ iléeṣẹ́ Yevadot Group of Company. Èmi náà ní South West Woman Leader, Committee Support for Buhari for Presidency for 2019. Èmi náà ni olùdásílẹ̀ APC Volunteer Support Group for Buhari 2019. Ẹ̀yin èèyàn mi, tá a bá ṣe ní lóore ṣe là ń dúpẹ́. Ní 2018 tó ń lọ sópin yìí, lágbára Ọlọ́run kò ní dìwà mẹ́rù lọ o. Ayọ̀ ní gbogbo wọn fi ṣọdún. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tó ran iléeṣẹ́ wa lọ́wọ́ àti gbogbo ọmọ ẹgbẹ́ wa láti oṣù kínní ọdún títí di oṣù kejìlá yìí. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, àfògo fún un. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin oníbàárà wa àti gbogbo ẹ̀yin gúrùpù wa pátápátá, gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ Yefadot, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ṣé ẹ rí nínú ọdún yìí, ọdún ìrọ̀rùn, ọdún ìdẹ̀ra ló jẹ́ fún wa. Àti ìdébẹ̀, ṣùgbọ́n a ti wà lẹ́nu ọ̀nà torí gbogbo wa la jọ ń lọ sí next level báyìí. Nínú ọdún yìí, òun ni iléeṣẹ́ Yefadot ló ní ọmọ ẹgbẹ́ tó pọ̀ jù, nítorí pé a ti wà ní gbogbo Nàìjíríà. A ní Yefadot Group l'Àbújá, a ní ní gbogbo South West, Ọ̀yọ́ ní, Ògùn ní, everywhere, Èkó ní, Kwara ní, àti ní ọmọ ẹgbẹ́ ńbẹ̀. Lẹ́kọ̀ọ́ la ti wá ní ọmọ ẹgbẹ́ tó pọ̀ jù. A ní ọmọ ẹgbẹ́ ní Èkó yẹn, a ní agbègbè tó ti tó 15 báyìí tí àwọn ọmọ ẹgbẹ́ wa tó wà ńbẹ̀. Kò sí síbi tí ọmọ ẹgbẹ́ wa gbé kéré tó kéré ju 100 lọ. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run àti gbogbo èèyàn. Kí ni iléeṣẹ́ Yefadot ń ṣe? Àwa là ń tún mú ìgbé ayé dẹrùn fún àwọn èèyàn tí a jẹ́ kí wọ́n mọ̀ wípé kò sí ọ̀nà àbáyọ ju kóníkálukú kó níṣẹ́ lọ́wọ́ lọ. Torí ní orílẹ̀-èdè yìí, ìrégbè pọ̀ ju àwọn èèyàn wa lọ. Orílẹ̀-èdè yìí ò dáa, ìjọba Buhari ní kinní kan. Kí ni wọ́n ń ṣe fúnra ẹ? Ṣé bí tíjọba fẹ́ ṣe fún ẹ ló ń béèrè? Èwo ni wọ́n gan ṣe fúnra ẹ? Èwo ló ṣe fárá àdúgbò ẹ? Ní orílẹ̀-èdè yìí lẹ́nìí, gbogbo èèyàn ló mọ Yefadot níbi tá a gbé nawọ́ àánú sáwọn èèyàn. Bẹ́ẹ̀ èèyàn níṣẹ́ lọ́wọ́, á wàṣẹ́ fún un, á kọ́ níṣẹ́, á yá lówó tí ó fi bẹ̀rẹ̀, á tún mọ́nítọ̀ ẹ̀. Nínú ọdún kan náà yìí ni Ọlọ́run gbé ilé ẹ̀kọ́ kalẹ̀ fún wa, Yefadot Institute of Agriculture and Vocational Training. Bó o bá níṣẹ́ lọ́wọ́, wá ọ̀kan ṣe. Àwọn ọmọ iléèwé wa tó jáde lọ́dún yìí, wọ́n lé ní 300. Àdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Àwa ń palẹ̀mọ́ ọdún yìí báyìí. Òun ni a ṣe wá ń ṣe ètò tá à ń ṣe lénìí. À ń tajà fún àwọn ọmọ ẹgbẹ́ wa lénìí ní ẹ̀dínwó kóníkálukú lè feel impact wa. Àwa ń múra báyìí fún ọdún 2019. Ní 2019 yẹn, pẹ́pẹ́yẹ á pọnmọ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Gbogbo ọmọ ẹgbẹ́ wa ló máa níṣẹ́ lọ́wọ́. Àwa làwa ń kó àwọn èèyàn pé ẹ yé wọ́ kiri lábẹ́ òṣèlú, ẹ yé tọrọ owó ká. Ẹ má wà nínú àwọn èèyàn tí ó máa tọrọ owó, wà nínú àwọn tí ó máa fún ènìyàn. Gbogbo èèyàn la ṣètò fún. Àtàwọn less privilege láwùjọ wa, àwọn tó kù díẹ̀ káàtó fún, gbogbo wọn ló wà nínú ẹgbẹ́ wa. Ní 2019, a ó ṣe ètò tó lágbára fáwọn èèyàn. Gbogbo ọmọ ẹgbẹ́ wa ní ó níṣẹ́ lọ́wọ́. Gbogbo ọmọ ẹgbẹ́ wa ní ó máa ṣe ètò oríṣiríṣi fún wọn lórí rédíò, lórí tẹlifíṣàn. À ń bọ̀ wá. Ṣé ẹ wá rí, ẹ jẹ́ kí n sọ fún yín. Èmi ni mo ṣe ìwádìí púpọ̀ tó lágbára jù lórílẹ̀‐èdè nípa ọmọ orílẹ̀‐èdè. Ẹ mọ̀ tíjọba orílẹ̀‐èdè ń ṣe fún yín. Ètò ẹ̀yáwó tí wọ́n gbé kalẹ̀ fún yín lásán, èyí tí ò lélẹ̀ lórí, èyí tí èlé orí ọ̀pọ̀, ẹ̀yáwó tí ẹ̀yin àgbẹ̀ tẹ́ lè lò fún ọdún 7, fọdún 10, kò sí ní tẹ́ ẹ tó ń fẹ́ o jù bẹ́ẹ̀ yẹn lọ o. Torí ẹni tó bá gbéṣẹ́ kalẹ̀ tíjọba ti ya lówó tí ó fi ṣe, kí ló tún kù? Wá wo iléeṣẹ́ Yefadot. Lójoojúmọ́ ni àwa ń lọ sókè nítorí a rí ẹ̀yáwó ìjọba gbà, a rí àwọn iṣẹ́ ìjọba. Nínú ọdún yìí nìkan, trade fair méjìlá méjìlá báyìí òun ni iléeṣẹ́ Yefadot ló ṣe lọ́dún yìí, tá a dẹ̀ ní ìwé ẹ̀rí ẹ̀ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ wa ló jẹ́ pé ìwé ẹ̀rí tó wà lọ́wọ́ wa tíjọba fún wa, wọ́n fi ń gbé ọjà lọ sókè òkun. Oníkálukú ti wà pa. Tó bá máa dọdún tó ń bọ̀, a ó pàdé torí a fẹ́ lọ báyìí fún ìsinmi. Ìwọ tó o bá fẹ́ dìbò lórílẹ̀‐èdè, má dìbò fẹ́ lòmí. Ìjọba àpapọ̀ ní ìjọba Buhari ní kò dìbò fún o. Ní orílẹ̀‐èdè yìí, àwọn ni the best president, the best vice president. Kò sẹ́lòmíì tó fẹ́ràn yín jù bẹ́ẹ̀ lọ. Buhari ni òun lọ̀rẹ́ yín, ó fẹ́ràn yín jù. Ó ní ẹ má fowó ṣòfò, ó ní ká ẹ má jalè, ẹ má borílẹ̀-èdè jẹ́, má ṣe jura rẹ lọ, jẹ́ aṣọ rẹ kó o rán bó ṣe mọ kí ayé kó lè dẹ̀ ọ́ lọ́rùn. Ìwọ tó wá ríṣẹ́ kan ṣe, òrọ́nà gbégbà, mọ́ gbàgbé kó o pe nọ́mbà mi, 08035384150. Ó tún lè wá sílé iṣẹ́ wa o, nọ́mbà 33 Ọba Fàlàbí Street, lójòdú Bágà. Bó o bá sì gbàgbé, pe nọ́mbà mi, 08035384150. Á pàdé lọ́dún tó ń bọ̀ lágbára Ọlọ́run. Tó bá di February, Buhari ni kò dìbò fún o, kí wọn náà lè jàǹfààní tó pọ̀.
In mind that it's not.